Sẹ́ni tọ́lọ́run ò lè lò. Bàbá Ìjẹ̀ṣà ṣe iṣẹ́ ìyanu lẹ́wọ̀n. Títí dàsìkò yìí làwọn ẹlẹ́wọ̀n àtàwọn olùṣọ́ wọn ṣì ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu kan tó tọwọ́ gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú onítìátà ilé wa James Ọlárẹ̀wájú, táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ṣẹlẹ̀ láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Kirikiri tó wà lẹ́kọ̀ọ́. Ọwọ́ lásán lọkùnrin náà fi pa ejò níbi táwọn géńdé àtàwọn ẹlòmí-ín tó sangun ti ń sá kíjokíjo kiri. Ọ̀kan nínú àwọn òjíṣẹ́ Olúwa tó máa ń lọ́ọ́ ṣèwàásù fáwọn ẹlẹ́wọ̀n lóòrèkóòrè níbẹ̀ ló ti sọ nípa ìṣẹ̀lẹ̀ náà fàlàròyé. Ó ní bí Bàbá Ìjẹ̀ṣà ṣe fẹ́ẹ́ lọ́ọ́ gba ìtọ́jú ní iléewòsàn táwọn ẹlẹ́wọ̀n ń lò láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí, bẹ́ẹ̀ ló kọsẹ̀ bá àwọn èèyàn tí wọ́n ń sá àsálà fẹ́mi-ín wọn. Wọ́n ní ejò ńlá kan ni wọ́n rí nítòsí ọ́fíìsì ọ̀gá àgbà àwọn ẹ̀ṣọ́ inú ọgbà náà tí wọ́n pè ní Chief Warder. Ejò náà ti sá sábẹ́ jẹnẹrétọ̀ kan. Báwọn èèyàn ṣe rí ejò tí wọ́n lọ tóbi gidigidi yìí làwọn kan lára wọn yọ igi, irin àti òkúta láti fi pa á, ṣùgbọ́n àkótagìrì ní tẹ́jọ́, pẹ̀lú ìbẹ̀rù ní kálukú wọn ń tàdí mẹ́yìn, kò sẹ́ni tó fẹ́ẹ́ sún mọ́ ọn. Wọ́n ní bí Bàbá Ìjẹ̀ṣà ṣe débẹ̀ ló béèrè ohun tó ń ṣẹlẹ̀ tí gbogbo wọn fi ń rọ́ gìrìgìrì ni wọ́n bá ní ejò ńlá kan ni wọ́n ń wọ́nà láti pa. Tààrà ni wọ́n ní òṣèré yìí ṣídìí jẹnẹrétọ̀ náà, ó ti ṣubú sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀ẹ̀kan náà ló di ejò náà mú, ó fi í lákàlàkà, ló bá là á mọ́lẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ lẹ́jọ́ ọ̀hún jàràpá nílẹ̀, ó sì kú. Aláròye gbọ́ pé níṣẹ́ láriwo ta gèè tí ẹnu ya àwọn tó wà níbẹ̀ fún ìgboyà àti ìjáfáfá ọkùnrin yìí àti bó ṣe lè di ejò ńlá mú bẹ́ẹ̀ tó sì pa á láì lo ohun ìjà kankan. Làwọn èèyàn bá ń ròyìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún fún ara wọn. Tí ẹ ò bá gbàgbé, Bàbá Ìjẹ̀ṣà dèrò ẹ̀wọ̀n lọ́jọ́ 14 oṣù keje ọdún yìí látàrí bílẹ̀-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó kan ṣe dá a lẹ́bi ẹ̀sùn fífi ìbálòpọ̀ lọ ọmọdé àtàwọn ẹ̀sùn mí-ín tó tan mọ́ ọn, tí wọ́n sì sọ ọ́ sẹ́wọ̀n ọdún 16. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà ti péjọ kò-tẹ́-mi-lọ́rùn, ó sì ti béèrè fún bẹ́ẹ́lí lẹ́wọ̀n, kí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ ló ń retí.